Èèyàn wa tẹ́ ẹ jẹ́ obìnrin tẹ́ ń bẹ ní abroad, bóyá ní Canada àgàgàgà, àwọn tí Nàìjíríà rẹpẹtẹ náà wọ́n sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí àwọn ọkùnrin mẹ́rẹ̀ẹ̀rin tí mo sọ pé mo ní l'abroad yẹn. Ẹni àkọ́kọ́, wọ́n ń bẹ ní Canada, mùsùlùmí nìkan lẹni eléyìí fẹ́. Alhaji BY lórúkọ wọn, 44 years old péré ni. Wọ́n ń fẹ́ ẹni tó lẹ́sìn, tó jẹ́ mùsùlùmí nìkan. Businessman tó ń ṣe dáadáa ni, ṣùgbọ́n Canada ni wọ́n fara sí báyìí. Wọn ò sì lè dá wà ní Canada. Èèyàn gidi ni wọ́n, wà ókè gan o. Gbogbo ìgbà ni wọ́n máa ń lọ sí Hajj, ni wọ́n máa ń lọ sí Umrah. Ìwọ tó o bá nífẹ̀ẹ́ sí, kàn sí ọ̀rẹ́ ọba pé nọ́mbà mi. Canada nìkan, ó sì gbọ́dọ̀ jẹ́ Muslim. Mo ti sọ pé 44 years, certainly kí age yẹn má tó 44, kẹ́ni yẹn sì lè bímọ kan at least. 07039466566. Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, Mr Adéwuyì náà ń bẹ ní orílẹ̀-èdè France. Àwọn ń wá ẹni tí ó dàgbà jà wọn lọ díẹ̀. I don't know, ṣe àyè tó wù mí ò wù ẹni. Àwọn kan ń bẹ tó jẹ́ pé wọn like ọmọdé. Kì í ṣe pé àwọn náà jọmọdé o, àwọn náà ó kù díẹ̀ kan gbẹ́nu dé 50, so wọ́n wá ń wá bíi between 50 and 55. Wọ́n ń wá between 50 and 55. Ẹ̀yin tẹ́ ẹ bá ń bẹ ní Canada, UK, bó bá tẹ̀ jẹ́ pé France náà, ṣùgbọ́n France làwọn wà, kò wá sílùú tán lè lọ. Ọlọ́run kẹ́ wọn púpọ̀ púpọ̀. Mr Adéwuyì, ẹ jẹ́ n filẹ̀ bẹ́ẹ̀, abroad làwọn náà wà. Gbogbo àwọn tí mo kà á lẹ́yìn, ọmọ Yorùbá ni wọ́n. Tẹ́ ẹ bá ti pè, màá máa sọ ìlú tí ọ̀kọ̀ọ̀kan wọn tí wọ́n jẹ́. Bákan náà, mo ní máa nǹkan 60 years old ni wọ́n, wọ́n ń bẹ ní Canada. Máa yẹn ò ní ìyàwó. Ẹ fẹ́ fẹ́ bàbá yìí, 60 years old ni máa yìí, Christian ni wọ́n. Ẹ kàn sí mi, màá link lẹ́sẹ̀kẹsẹ̀ sí máa yìí. Ọmọ kọ́ làwọn tó fẹ́ bímọ. Ṣé wá rí eléyìí tí mo fẹ́ fi kẹ́yìn ẹ̀? Máa yìí, wọ́n ń bẹ ní orílẹ̀-èdè Republic of Benin. Ṣé abroad náà nìyẹn wẹ́ẹ́? Republic of Benin ìní máa ní eléyìí ni wọ́n ń bẹ. Mr Kọ́ládé lórúkọ wọn. Mr Kọ́ládé yìí, 60 years old ni wọ́n. Àwọn ń bẹ ní orílẹ̀-èdè Republic of Benin. Wọ́n fẹ́ fẹ̀yàn sí bóyá Canada àbí Europe. Tí wọ́n bá fẹ́ wá, wọ́n lè wá. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Ọmọ Ogun State ni wọ́n. Christian ni wọ́n fẹ́, Christian nìkan ni wọ́n fẹ́, torí pé ẹ̀sìn Christianity yẹn ń bẹ lára wọn púpọ̀ púpọ̀. Businessman tó dúró dáadáa ni wọ́n yà. Ẹ má jẹ́ kí n sọ jù bẹ́ẹ̀ lọ. Mr Kọ́ládé, 60 years, Republic of Benin ní Kútọ́nù ni làwọn ń gbé. Wọ́n máa ń jẹ̀ sí Nàìjíríà náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bó tẹ̀jẹ̀ pọ̀ ọmọ Ogun State ni wọ́n. Wọ́n máa ń lọ sí àwọn abroad yẹn náà, ṣùgbọ́n wọ́n ń fẹ̀yàn ní UK, Canada. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí wọn, ẹ pè mí, 07039466566. Lẹ́ẹ̀kan sí, 07039466566. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, anybody tó bá wà l'abroad tó jóbìnrin, ẹ kàn sọ̀rọ̀ ọba, màá link yín. Ẹ ṣàtì ẹ̀rí kan mú nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin, àbí bẹ́ẹ̀ kọ́? 07039466566. Ẹ kàn sí mi lórí WhatsApp, á dẹ̀ link yín pẹ̀lú ẹni tó bá wù yín nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Ẹ lẹ́bẹ̀ẹ́ wọn o, ẹ kú kalẹ̀.